Olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn èyí tó wà ní agbègbè Eléwéẹran ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn ni a wà báyìí. Iléeṣẹ́ tẹlifíṣàn Aláròyé àti Aláròyé Online TV wà níbí láti kópa nínú bí àwọn ọlọ́pàá ṣe ń ṣàfihàn àwọn afurasí ọ̀daràn tí wọ́n lọ́wọ́ nínú iṣẹ́ ìjínigbé, ìdígunjalè lágbègbè Ìjẹ̀bú Igbó. Ó ti tó bí ọjọ́ mélòó kan sẹ́yìn tí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń rí sí ọ̀ràn àwọn ajínigbé, ìyẹn Anti-Kidnapping Squad, ní olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn bí ti ń ṣiṣẹ́ takuntakun láti ṣàwárí àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá tí wọ́n wà nídìí bí àwọn èèyàn ṣe ń sọnù lágbègbè Ìjẹ̀bú Igbó. Ọlọ́run sì fún wọn ṣe. Wọ́n ti mú mẹ́rin lára àwọn afurasí ajínigbé náà tẹ́lẹ̀, ṣùgbọ́n ní báyìí ọwọ́ wọn tó ti tẹ ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn míì tí wọ́n ń kópa nínú iṣẹ́ ìjínigbé níbẹ̀. A máa bẹ̀rẹ̀ sí fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, kọmíṣánná ọlọ́pàá CP Abiodun Alamutu náà máa bá wa sọ̀rọ̀, ó sì máa ṣàlàyé nípa bí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ṣe ń wáyé àti bí wọ́n ṣe ṣàṣeyọrí láti rí àwọn afurasí ọ̀daràn yìí mú. Ẹ máa bá wa kálọ. Can I have this woman? That woman. Madam.
Madam.
Ẹgbẹ́. Ẹ fi sẹ́ni.
Orúkọ mi ni Zainab Chukwuma.
Ah, ẹ máa sọ̀rọ̀ sókè o. Ah. Sorry. Okay. Ẹ gbé máìkì ẹsẹ̀ mi dáadáa kẹ́ ẹ dẹ̀ sọ̀rọ̀ sókè.
Orúkọ mi ni Zainab Chukwuma. So ọmọ Ìjẹ̀bú-Igbó ni mí. So mi ò mọ̀ pé iṣẹ́ tí àwọn ọkọ mi ń ṣe ni.
Ah, ẹ sọ̀rọ̀ sókè, ohun yẹn lọ sílẹ̀, ohun yẹn lọ sókè jù lọ.
Ó tẹ̀ mí díẹ̀.
Ẹ sọ̀rọ̀ sókè, ẹ jọ̀ọ́.
So mi ò mọ̀ pé iṣẹ́ tí àwọn ọkọ mi ń ṣe.
Kílẹ̀ tí porúkọ yín?
Zainab Chukwuma.
Zainab Chukwuma.
Bẹ́ẹ̀.
Ọmọ ibo ni yín?
Ọmọ Ìjẹ̀bú-Igbó.
Agbègbè wo ní Ìjẹ̀bú Igbó?
Ìgà.
Ẹ́?
Ìgà, Ìgà.
Ẹ tó ọmọ ọdún mélòó?
37 years.
Ok. Iṣẹ́ wo lẹ ń ṣe?
Mo lọ máa ń bá wọn gbajà ní búkà ni.
Ẹ máa ń?
Mo lọ máa ń bá wọn gbajà ní búkà.
Ok. So báwo lẹ ṣe di tọlọ́pàá?
Tó ṣe jẹ́ ilé ọjọ́ yẹn, mo lọ, mo wà nílé grandma mi ní àbúrò ọkọ mi Ifeanyi ló pè mí pé ibo ni mo wà.
Àbúrò ọkọ yín ní Ifeanyi?
Bẹ́ẹ̀ni.
Ok.
Pé ibo ni mo wà, mo wá sọ wípé mo wà nílé ọ̀dọ̀ grandma mi, ó wá bá mi bẹ̀. Ó wá ní iṣẹ́ wo mo dẹ̀ ń ṣe, mo wá sọ pé mo lọ ń bá wọn gba ọjà ní búkà. So ó wá béèrè lọ́wọ́ mi pé ṣé ẹni tí mò ń gbajà lọ́wọ́ ẹ̀ pé ṣé ó ní owó. Mo wá ní kí ni reason tẹ̀ ṣe ń béèrè pé ṣé ó ní owó, pé ṣé àwọn oníbúkà tẹ́lẹ̀, pé ṣé wọn ní fẹ́ kọ̀ tẹ́lẹ̀ ní owó, fẹ́ kọ̀ tẹ́lẹ̀ ní. Ló wá nítorí pé èló ló ń sọ fún mi ní iṣẹ́ tí mò ń ṣe. Mo sá sọ pé 1,000. Ló wá nípa.
Ẹ túbọ̀ sọ̀rọ̀ sókè díẹ̀ sí.
Ó wá ní èló ló ń sọ fún mi ní iṣẹ́ tí mò ń ṣe, mo wá sọ pé 1,000. Ó wá ní pé à, ṣé 1,000 yẹn ló máa ká mi? Mo dẹ̀ sọ pé nǹkan tí ń bá ní, pé tó bá pẹ́ tí mo ti yí mọ́ pé ó ṣà máa dá ṣá. Ló wá nígbà pé ṣé mo mọ ilé alájà yẹn, ìyẹn ẹni tí mò ń bá gba pọ̀nmọ́ yẹn. Mo wá sọ fún pé kí nìdí tó fi ń béèrè, ó wá ní pé kò sí nǹkan kan. Ìgbà tí mo ṣá wá béèrè lọ́wọ́ pé kí ni reason tó fi ń béèrè ṣá. Ìgbà tí èmi mọ̀ pé owó iṣẹ́ tó ń ṣe ni, tó bá jẹ́ pé mi mọ̀.
Irú iṣẹ́ wo ni wọ́n ń ṣe?
Èmi ò mọ̀ pé apààyàn bá pọ́n máa rob, ká ní èmi mọ̀ ni mi ò ní mú lọ sí ilé alájà yẹn.
Àwọn wo ni Ẹ pè ní iṣẹ́ tí wọ́n ń ṣe yẹn, ṣé ìyẹn ọkọ yín àbí?
Àìní àbúrò ọkọ mi, mi ò mọ̀ pé Bẹ́ẹ̀, mi ò mọ̀ pé iṣẹ́ tó máa ń ṣe nìyẹn.
Àbúrò ọkọ yín Ifeanyi yẹn? Iṣẹ́ wo lẹ̀yin mọ̀ tó ń ṣe?
Yahoo lè mọ̀ pé ó máa ń ṣe.
Ok, mọ̀ pé ó ń ṣe yahoo tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ pé ó máa ń ṣe yahoo. So yahoo lè mọ̀ pé ó máa ń ṣe, èmi ò dẹ̀ mọ̀ pé owó iṣẹ́ tó máa ń ṣe ń pé ó máa lọ máa ń rob àwọn èèyàn ni. So mo ṣáà wá béèrè lọ́wọ́ pé èmi ò lè mú lọ sí ibẹ̀, ó wá nípa ṣé kí n mú òun lọ. Mo wá ní ṣé kò sí tó fi ní kí n mú òun lọ síbẹ̀, ó wá ní pé kò sí nǹkan kan. Mo ṣáà mú lọ síbẹ̀ ṣá. So gbogbo ìgbà tí mo dẹ̀ mú lọ ẹ̀kẹ́, ilé grandma mi yẹn, ibẹ̀ ni mò ń gbé. So wá tó Ilé grandma mi mò ń gbé gbà yẹn.
Ilé ìta lẹ́ ń gbé yìí?
So wá tó Ìgà ló wà.
Agbègbè ibo nìyẹn? Ìgà náà níbẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ok.
So tó ṣe wá pè mí, tó ṣe wá lọ sí ibẹ̀ ni ìgbà tó máa wá dé bí oṣù bíi 3 ṣá, lọ́kọ mi pè mí, gba ẹmu bọ́ látọjà pọ̀nmọ́ ni tó máa bẹ́yàn lọ náà sí ọjà pọ̀nmọ́. Lọ́kọ mi wá pè mí, lọ́kọ mi wá ní pé Ifeanyi ní kó kówó fún mi. Mo wá béèrè pé owó kí nìyẹn. So ó wá ní tí bá ti rí Ifeanyi pé kí n béèrè ní ọwọ́ ẹ̀. So tí
Ifeanyi ní ọkọ yín sọ fún yín pé Ifeanyi nìkan kówó fún yín?
Bẹ́ẹ̀ni.
Ok, èèlò lówó náà?
30,000 péré náà ni. So ìgbà tó wá kó 30,000 yẹn fún mi ṣá, èmi wá béèrè lọ́wọ́ ẹ̀ pé owó kí nìyẹn. Mi ò fẹ́ gba owó yẹn. Mo wá béèrè pé owó kí ni, wá ní pé tí bá ti rí, ó ti ní pé tí bá ti rí.
Ẹ má sọ̀rọ̀ yín.
Pé tí bá ti rí Ifeanyi ṣá. So ìgbà tí mo wá rí Ifeanyi, mo wá béèrè pé owó kí ló fún mi. Wọ́n wá sọ pé ọ̀dọ̀ alájà tí mo mú lọ pé òun lọ́rọ́ tí mo ṣe pariwo ní pé à pé ká mọ̀.
Náà, ẹ sọ yẹn sókè, ẹ sọ àárín yẹn sókè. Ìgbà tẹ rí Ifeanyi, ẹbí léèrè pé owó kí ló fún yín?
Ó wá Bẹ́ẹ̀ni.
Ó wá sọ fún yín pé
Pé òun lọ rob, wọ́n á sọ pé àkánú sọ fún mi Bẹ́ẹ̀ni,
pé òun lọ digun jalè ní ọ̀dọ̀ alájà tẹ júwe.
Mo wá ní pé ká mo mọ̀ pé nǹkan tó fẹ́ ṣe nìyẹn, pé mi ò ní mú lọ síbẹ̀, pé nǹkan tó ṣe yẹn pé kò dáa. Ṣáà wá ní pé kí n má pariwo sí ìta. Ó ṣáà fún mi ní 30,000. So ìgbà tó dẹ̀ máa lọ síbẹ̀ lẹ́ẹ̀kejì.
Kí lẹ fi 30,000 yẹn ṣe?
30,000, nǹkan tí mo fi ṣe, mo fi ra báàgì school, bàtà, mo dẹ̀ ra bíi socks ṣá fún àwọn ọmọ school. Owó change tó dẹ́kù ṣá, mo jẹ àwọn èèyàn kan ló, mo ṣáà san gbèsè náà. So change tó kù ṣá, mo fi ra oúnjẹ.
Ok, ìyẹn jẹ́ ti alákọ̀ọ́kọ́ yẹn, ó jẹ́ ìgbà wo nìyẹn?
Ah, mi ò dẹ̀ rántí mọ́ o.
Ṣé ní ọdún yìí ni àbí ọdún tó kọjá?
Ó dá, ah, ó ti ṣe díẹ̀, kò ń ṣe ní ọdún yìí o.
Ìyẹn ìgbà àkọ́kọ́ tí wọ́n lọ ja alájà yẹn lólè?
Bẹ́ẹ̀ni.
Ok.
So ẹlẹ́kejì tó lọ, wọn ò sọ nǹkan kan fún mi, wọ́n dẹ̀ fún mi ní anything.
Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n lọ?
Bẹ́ẹ̀ni, wọn ò sọ anything fún mi, wọn ò dẹ̀ fún mi kankan. Ẹlẹ́ẹ̀kẹta tó lọ náà, mi ò mọ̀ rárá rárá. So nǹkan tó wá
So báwo lẹ ṣe wá mọ̀ pé wọ́n lọ lẹ́ẹ̀kejì àti lẹ́ẹ̀kẹta yẹn?
So ìgbà tí ọ̀rọ̀ jáde nísìnyí, tó ní kó lọ mú mi wá, pé kó lọ mú mi wá, pé ìgbà tí wọ́n dé police station ni wọ́n sọ pé ìgbà tó béèrè lọ́wọ́ pé báwo ló ṣe mọ ọ̀dọ̀ alájà yẹn, tó wá dárúkọ mi pé èmi mú un lọ síbẹ̀, lọ́ fi ní kó lọ mú mi. Ìgbà tó wọ́n yẹn dẹ̀ ṣẹlẹ̀, èmi ò sá lọ síbì kankan.
Ok, ibo làwọn ọlọ́pàá ti mú yín? Báwo làwọn ọlọ́pàá ṣe mú yín?
Àdúgbò ni mo wà, ibi tí mò ń gbé. So mo fẹ́ lọ sí ọ̀dọ̀ kẹ́kọ̀ọ́ báyìí, ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ni, kò jìnnà sí bí mò ń gbé. Mo fẹ́ lọ yá fóònù ẹ̀ pé kí n fi pe àwọn ẹ̀gbọ́n mi pé owó pọ̀ lọ́wọ́ mi. So ẹni yẹn wá dé, ó wá béèrè lọ́wọ́ mi pé ṣé èmi ni ìyàwó Yíbò tọ́mú ẹ̀ wá?
Ẹ sọ̀rọ̀ sókè.
Ó ní ṣé èmi ni ìyàwó Yíbò tọ́mú ẹ̀? Mo wá sọ pé bẹ́ẹ̀ ni, pé èmi ni ìyàwó ẹ̀. Ó wá ní pé wọ́n ní kó mú mi wá. Mo wá ní kí ló ṣẹlẹ̀? Ó wá ní pé tí bá ti dé ọgbà VGN, àlọ́ máa sọ nǹkan. So ìgbà tí mo wá dé ọgbà VGN yẹn, wọ́n wá lọ pe alájà yẹn wá. So ìgbà tó wá pe alájà yẹn wá, alájà yẹn wá sọ pé kí ló dé tí mo ṣe mú wọn lọ sí ọ̀dọ̀ òun, pé kò tiẹ̀ sí nǹkan tó dùn, pé ọmọ ọlọ́mọ tó jù sínú kànga. Mo dẹ̀ sọ pé èmi ò mọ̀ pé owó iṣẹ́ tí wọ́n ṣe nìyẹn. Láti ibẹ̀ ṣá, wọ́n gbé mi lọ sí Tọpọ́n. Láti Tọpọ́n ṣá ni mo fi débí báyìí.
Ṣé ìgbà àkọ́kọ́ ni, ìgbà wo ni wọ́n jí ọmọ gbé ńbẹ̀ tí wọ́n pa ọmọ yẹn sínú kànga? Ṣé ta lákọ̀ọ́kọ́ ni àbẹ̀lẹ́ẹ̀kejì, àbẹ̀lẹ́ẹ̀kẹta?
Ẹlẹ́ẹ̀kẹta tó lọ lọ́jọ́.
Ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n lọ ja alájà yẹn lólè. Báwo lẹ̀yin ṣe jẹ́ sí alájà yẹn?
Èmi ló ń gbajà ń bẹ̀ ni.
Irú ọjà wo lẹ̀ ń gbà ń bẹ̀?
Pọ̀nmọ́.
Ṣé alájà yẹn ń ta pọ̀nmọ́ ni?
Wọ́n ní búkà. Ẹ ó máa ń ta pọ̀nmọ́.
So ṣé ẹ̀yin náà ń ṣokòwò pọ̀nmọ́ ni?
Èmi ló ń báyàn gbà ni.
Ta lẹ̀ ń bá gbà?
Ìyàwó àbúrò mọ́ mi.
Ok, kí ni Ifeanyi wá sọ fún yín tẹ̀yin fi júwe ọ̀dọ̀ alájà yẹn fún un tó fi di pọ́n lọ́jà lólè?
Kò sọ fún mi pé olè lọ́wọ́ máa ń jà. Ìṣe ló sọ fún mi pé ó máa ń ra pọ̀nmọ́, Ifeanyi yẹn máa ń ra pọ̀nmọ́, àti pé alájà yẹn téèyàn bá dọ́dọ̀ ó máa ń ṣàánú.
Ó máa ń ṣàánú báwo?
Bẹ́ẹ̀ni, àti pé téèyàn bá dẹ̀ téèyàn bá sọ pé kò sí nǹkan kan lọ́wọ́ òun, pé òun nídìí help, alájà yẹn máa ń ṣàánú.
Ok, so Ifeanyi náà máa ń ṣòwò pọ̀nmọ́?
Ẹ, ó máa ń ra pọ̀nmọ́ gbígbẹ.
Ok, ìyẹn ló jẹ́ kẹ́ ẹ júwe alájà yẹn fún.
Bẹ́ẹ̀ni.
Ok.
No, that the doctor wey dey live with them.
So nígbà tẹ́ wá mọ̀ ní alákọ̀ọ́kọ́ nísìnyí tí ní alákọ̀ọ́kọ́ tí wọ́n ṣe tí wọ́n fún yín lówó tí ẹ wá mọ̀ pé ń ṣe náà lọ digun ja alájà yẹn lólè, ìgbésẹ̀ wo lẹ gbé lórí ẹ̀?
Èmi ò sí lọ́dọ̀ wọn mọ́, mo ti kó lọ́dọ̀ wọn. Ibòmí lèmi dẹ̀ lọ ń gbé.
Ẹ ò sí lọ́dọ̀ alájà mọ́?
No, as in pé ìgbà tó lọ ṣiṣẹ́ yẹn, mo bá wọn jà.
Ṣé ọkọ yín wà náà tó lọ iṣẹ́ yẹn?
Ah, ó ní pé kò sí alákọ̀ọ́kọ́ yẹn, ó ní kò sóhun bẹ́ẹ̀. Ó ní Ẹlẹ́kejì lòun wà ń bẹ̀.
Ẹlẹ́kejì ńkọ́?
Kò sí bẹ́ẹ̀.
Ok, ẹ nígbà tí ẹ gba owó tí wọ́n pín yín nínú ìdigunjalè tí wọ́n lọ, kí lẹ rò, ìgbésẹ̀ wo lẹ gbé?
Mistake tí mo ṣe, ṣe ló yẹ kí n lọ sí ọ̀dọ̀ wọn ọlọ́pàá.
Ẹ sọ̀rọ̀ sókè.
Mistake tí mo ṣe, ó yẹ kí n lọ sí ọ̀dọ̀ wọn ọlọ́pàá kí n lọ sọ. Àmọ́ mo ṣáà bá wọn jà gan tó jẹ́ pé time gbà yẹn gan mo kúrò lọ́dọ̀ ọkọ mi, mi ò dẹ̀ sí lọ́dọ̀ ọkọ mi pé ká ní mo mọ̀ pé iṣẹ́ tó ń ṣe lélẹ̀. Ó jẹ́ pé tó bá jẹ́ mọ̀ pé iṣẹ́ tó ń ṣe lélẹ̀, pé tó bá jẹ́ mo mọ̀ pé iṣẹ́ tí ó ń ṣe lélẹ̀ ṣá, ó wá ní pé tó yẹ pé kí n má sọ fún anybody pé kí n jọ tó lọ. Mo wá sọ pé kò sọgbọ́n pé ṣé tí ọ̀rọ̀ yìí bá ṣẹlẹ̀, tí ó bá tá bá ní kò ní padà ṣẹlẹ̀, tó bá wá ṣẹlẹ̀, kí lẹ máa sọ?
So kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún yín báyìí?
Kó jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ò dẹ̀ ní ṣòwò Kó jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ò ní ṣòwò ẹ̀ mọ́, kó dáríjì mi.
Ẹ sọ̀rọ̀ sókè.
Mi ò mọ̀ pé owó iṣẹ́ burúkú tó ń ṣe lẹ̀, ká ní mo ti mọ̀ ní, mi ò ní júwe ibẹ̀ fún Ọlápò náà máa ń ra pọ̀, alájà yẹn dẹ̀ máa ń ṣàánú àwọn èèyàn tó ṣẹlẹ̀.
Ìwọ ló mú pàṣẹ woman yẹn lẹ̀. Ìwọ ló mú pàṣẹ woman, ṣé wọn pé ìwọ ló mú pàṣẹ woman yẹn lẹ̀ fún?
Èmi ò mọ̀ pé iṣẹ́ tó
Irọ́, o mọ̀, ẹ̀ tó mọ̀ pé bó ṣe máa rí.
Kí lórúkọ yín lẹ́ẹ̀kan sí?
Ẹ jọ̀ọ́, sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ sókè. Ṣùkùmọ̀ ọmọ olúbo ní ọdún mélòó ni? Ẹ sọ̀rọ̀ sókè, wojú àná. Kí ló gbé yín débi?
How old is that Ifeanyi?
Ṣé you can speak Yoruba? You can speak Yoruba. You can also speak Yoruba.
How old are you? 40 years. Are you from the same state? From which state? Ebonyi State, but na Ijebu you marry your wife. Okay, wetin be the name of this your wife? Okay. You know how after they now kill Femi now, you now went for other operation like that. You join them. You join them, you join the guy. You start kidnap people.
So you need to put it close to your mouth. Ẹ bá mi dì mú báyìí. Ẹ kò dì mú báyìí.
You kidnap Femi from the house and later kill him. What about which Baba again? Baba Adefe, which is that man in business? So do you kill Baba Adefe abi you collect? You kill Baba.
So you put it close to your mouth.
And after you kill him, you collect ransom again. How much did you collect, Baba? Eh?
So kí lorúkọ tiẹ̀?
How much did Ifeanyi collect before he give your own share of 170?
Chibueze. Chibueze.
Chibueze.
Yes.
Chibueze what?
Ọ̀tà.
Ọ̀tà.
Ọ̀tà, Ọ̀tà.
Ok. Ibo ló ń gbé?
Òkè Ọwá Tàlàbí. Òkè Ọwá.
Òkè Ọwá níbo, nílùú wo?
Ní oko, ní Ìjẹ̀bú-Igbó.
Ní Ìjẹ̀bú-Igbó.
Yes, sir.
Ní ìpínlẹ̀ Ògùn.
Yes, sir.
Ó ti tọ́dún mélòó tó ti ń gbé bẹ̀?
Ó ti tó, e don reach 10 years or 11 years.
Tó ti wà ń bẹ̀?
Yes, sir.
Iṣẹ́ wo ló ń ṣe ń bẹ̀?
Iṣẹ́ kòkó àti ọ̀gẹ̀dẹ̀.
Kòkó àti ọ̀gẹ̀dẹ̀. Ok. Báwo ló ṣe wá di ara àwọn ajínigbé? Báwo ló ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ajínigbé? Ọmọ ọdún mélòó ni ẹ náà?
Baba Adefe before?
I never know the date.
How many years old?
Bóyá 40 ṣá.
Bóyá 40. About 40 years old. So báwo ló ṣe di àwọn ajínigbé? Why did you join kidnapping?
Say, yes, sir. I no join them. Na Ifeanyi carry phone come give me. Ifeanyi carry phone come give me, say make I buy.
What is your name again?
So I come buy the phone 60,000.
Bartholomew.
So Which type of phone?
So I no follow them. Apple, Oppo. So I no follow them do kidnapper.
Okay, after you now kill Baba Adefe, how did you get?
The people wey do am, dem dey here now.
If you ask them, they go say, I no fit dem do that kind work. One of them dey here, but Ifeanyi himself no dey here. Where steal phone for me, he no dey here. They no see am catch. But their member, he dey here. If you ask am now, he go tell you say, I no follow them do work. Na only phone I buy for their hand.
Okay, where Ifeanyi get phone wey he sell for you?
I no ask.
Shey Ifeanyi be phone seller?
Sir, no, I no know.
Eh?
No, no, sir.
You don see am, you no know Ifeanyi before?
I know because na our town person, na our town person. We are na our town person.
Okay, na your town person.
Yes, sir.
Which one, which place be your town?
Ebonyi.
Ebonyi.
Yes, sir.
So you are also from Ebonyi?
Yes, sir.
Okay. Your family dey for Ijebu-Igbo or for Ebonyi?
So my family dey Ayegbami.
Ayegbami? For Ijebu-Igbo there?
For bush na, for ní oko.
Oh, ní oko. So Ifeanyi tó ta fóònù fún ẹ, ṣé iṣẹ́ òun ta fóònù ni? Is he a phone seller?
No.
So iṣẹ́ wo ni Ifeanyi ń ṣe?
At times, he tell me say he dey do fish pond, but I no know actual work wey he dey do. But at times, he say he dey do fish pond.
And so person wey no dey sell phone, tí o mọ̀ pé kò kí ń ta fóònù tẹ́lẹ̀, tó wá sọ pé òun fẹ́ ta fóònù fún ẹ, báwo ló ṣe jẹ́? O béèrè pé receipt, ṣé o béèrè receipt fóònù yẹn?
Mi ò parọ́, mi ò béèrè receipt, mi ò parọ́, mi ò béèrè receipt.
O béèrè receipt.
Mi ò parọ́, mi ò béèrè
So èló ló wá ra fóònù lọ́wọ́ ẹ̀?
60. 60,000 ló ta fún mi.
Ṣé o kó 60,000 fún un?
Yes, sir.
Cash?
Yes, sir.
Ok. Fóònù wo ló wá fún ẹ?
Oppo.
Fóònù náà dà?
Kò sí lọ́wọ́ ẹ̀ mọ́.
Níbo ló wà?
Ńgbà tí mo wọ pé fóònù yẹn, jíjí ló jí o, mo jù sónù.
Báwo ló ṣe mọ̀ pé jíjí ló jí? Ìgbà wo ló mọ̀ pé jíjí ló jí? Báwo ló ṣe mọ̀?
Ẹgbẹ́ tó mọ̀ pé ó ti sá lọ, pé àwọn ọlọ́pàá ti wá o, ti wá o.
Ìgbà wo nìyẹn? Ìgbà wo ló ta fóònù fún ẹ? Ìgbà wo ló mọ̀ pé ó jí fóònù yẹn?
Bóyá February ṣá, bóyá February.
February ọdún yìí ló ta fóònù fún ẹ?
Yes, sir.
So ìgbà wo ló gbọ́ pé ó sá lọ?
You know, they said that a month ṣá. They said that month before ending. Before ending.
Ẹ̀hẹ́n, so ṣé nítorí fóònù ni ó ṣe sá lọ ni?
Nígbà tó wá gbọ́ pé ó ti ṣe burúkú.
Kí ló dé tó fi wá sọ fóònù nù?
Nígbà tí mo gbọ́ pé ó ti ṣe bad, they dey find am. So me, I come fear. I come fear say if they see the phone for my hand now, they think say I dey follow them dey do bad work.
So báwo ni àwọn ọlọ́pàá ṣe wá mú ẹ?
Torí fóònù yẹn ló ṣe máa mú mi.
Torí fóònù yẹn ni wọ́n ṣe wá mú ẹ? Ṣé o mú wọn débi tó sọ fóònù yẹn sí? Ibo ló sọ sí?
Ó ti omi a mú mi débẹ̀ yẹn.
O mú wọn débi tó sọ sí?
Yes, sir.
Bẹ́ẹ̀ o mọ ibi tó sọ sí?
Ẹ wọn kò ó ti pẹ́ náà ni, since February yẹn ó ti pẹ́.
But at least the phone fit dey there now if they go there.
I no know because if you say I carry they go there, if you say they no see am, they think say I still lie for them.
So na because of the phone they arrest you?
Yes, sir.
So you have explained to them?
Na the only Correlation you get.
Yes, sir.
So apart from phone, what else has Ifeanyi been selling for you?
So you don follow
No, no that phone wey I buy for their hand. I no buy anything for their hand.
So you no do operation together, both of
How close are you with Ifeanyi as your person? You dey do meeting together? You dey do club together?
No.
So what is the connection between you and him?
Na their town person, na our town person.
So eventually you get to know the job wey Ifeanyi dey do.
The phone wey dey
Well, I no know actual work wey e dey do because we no dey together. He sef dey Anambra. At times they come, at times they come meet their brother.
Is it this Ifeanyi or the first one?
The first one. This one na in-law.
Okay, na in-law.
Yes, sir.
Okay, the first Ifeanyi wey they never arrest.
Yes, sir.
Okay, na him sell the phone to you. So what lesson do you learn from this? Kí ló kọ́?
Sir?
What ẹ̀kọ́ wo ló kọ́? What lesson do you learn from this incident?
Ah, the lesson is too much.
Oya, tell us.
To be careful for everything wey we know. To be careful.
Be careful as how?
But if anything sha, if you wan do something, you go reason well, you go care, you go take care, you go take care.
If somebody wan sell phone for you another time, wetin you go do?
Ah, I no go buy for Amba, I no go buy for other, unless I go shop.
Ah. So wetin you want government make government do for you now?
Ah, make God forgive me.
Yes, I call am. They come ask am. Say
Okay.
So I
Okay, because of the phone wey dey for there, na him dey arrest you.
Because of My name is
What is your name? How old are you?
Aláròkà ikú rẹ̀.
Ẹ jẹ́ àṣẹ léyìí, ẹ má lọ bẹ̀ yẹn, ẹ jẹ́ àṣẹ kọ sẹ́yìn ti ṣọkọ.
Ok, no, ẹ ṣe. Ṣé ọkọ ẹ̀ rí ni?
Ọkọ ẹ nìyẹn, ọkọ lady ẹ.
Ok, ẹ mo ti tẹ́fọ̀n wọn. Ẹ àti ṣe.
Ìyàwó yóò sí mẹ́ngbà yẹn. Àmọ́. No, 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 kọ́tà sọ òye mi, ẹ ṣàlàyé, ẹ má gbẹ
Pẹ̀lú ìkejì ẹ̀yìn ti sá lọ.
Ó tí omi gbọ̀rọ̀ lẹ́nu ẹ̀yìn o, ẹni tí mo gbọ̀rọ̀ lẹ́nu ẹ̀ rèé. Àwọn kan ló gbà ó.
Súnmọ́ ẹ̀rọ.
Ẹgbẹ́ ìwé, sorry.
Ṣé o lè sọ Yorùbá dáadáa? Wọ́n á bí olóhùn agogo mo ń ṣe kí n lọ́wọ́. Kí lórúkọ tiẹ̀?
Monday Paul.
Ẹ lo kíní ẹ̀ dáadáa. Kí lẹ pé?
Kí lórúkọ ẹ̀?
Monday Paul.
Monday Paul. Iṣẹ́ wo ló ń ṣe?
Yeah, job ni mo ń ṣe tẹ́lẹ̀. Job ni mo ń ṣe.
Irú job?
Labourer.
Ok. Labourer yìí wo, ṣé bíríkìlà àbí oko ríro àbí irúṣẹ́ wo?
Bricklayer ni mo ń ṣe tẹ́lẹ̀ ní ilẹ̀ Igbo kí n tó wá sí Ìjẹ̀bú-Igbó.
Níbo ní ilẹ̀ Ìgbò?
Ebonyi State.
Apá ibo ní lẹ́bọ̀n yìí?
Ezza North.
Ok. So ìgbà wo ló dé Ìjẹ̀bú-Igbó?
Ogun State ló bí mi sí, àmọ́ a kúrò lógun State ní 2012. Mo wá gbà tí a ṣá wà ní village, nǹkan ò wá lọ mọ́ fún wa ní ọdún tó kọjá, ara mẹ́rin mi ò yá. So bí mo ṣe meet ọ̀rẹ́ mi, ọmọ àdúgbò kan náà tó ń jẹ́ Peter. Ó ń ṣe lé Peter. Mo wá explain fún Peter, wá ní ọkọ àǹtí òun ń ṣe iṣẹ́ oko kòkó. Nígbó bóyá mo lè ṣe. Mo ní mo lè ṣe anything kí tó as far as wọ́n sanwó pé kó tí ó jẹ́ illegal. Ó ní bẹ́ẹ̀ ni pé ọkọ àǹtí òun ni. Ó dẹ̀ sọ fún mi pé iye tó máa sọ fún mi ní tó bá di December, 200,000, ó dẹ̀ máa máa fún mi lóúnjẹ, máa dẹ̀ máa lọ sóko lójoojúmọ́. Èmi náà dẹ̀ gbà. Ó dẹ̀ mú mi lọ bá ọkọ àǹtí ẹ̀. Ọkọ àǹtí ẹ̀ dẹ̀ bá mi sọ̀rọ̀, mo ní mo lè ṣe. So ìgbà tó di January 15, a gbéra wá sí Ìjẹ̀bú-Igbó ní January 15. Ó dẹ̀ mú mi lọ sínú oko, mo fi gbogbo oko hàn mí, mo wá a bẹ̀rẹ̀ iṣẹ́ oko.
Ṣé yẹn níjẹ̀bú-Igbó?
Níjẹ̀bú-Igbó.
Ní agbègbè wo níjẹ̀bú-Igbó?
Òkè Wàtálága lẹ́yìn Ọ̀ṣun.
Ok.
Òkè Wàtálága ẹ̀yìn Ọ̀ṣun.
Ok. Ọ̀dọ̀ ta ló ń gbé níjẹ̀bú-Igbó? Ọ̀dọ̀ ta ló dé sí?
Ọ̀dọ̀ Ìjọ̀fọ́.
Ìjọ̀fọ́, Ìjọ̀fọ́ dà?
Òní tó wà lẹ́gbẹ̀ẹ́ òní ni.
Ok, ọ̀dọ̀ tí ń ló ń gbé. Ok.
Ọ̀gá mi nìyẹn.
Báwo ló ń ṣe jẹ́ sí ẹ tó fi jẹ́ ọ̀dọ̀ ẹ ló ń gbé?
Ọ̀rẹ́ mi Peter tó jẹ́ ọmọ àdúgbò kan náà nílùú wa ní Ebonyi State. Ìyàwó ń fẹ́ àǹtí ẹ̀.
Ok. So, ó yá, tẹ̀síwájú. Báwo ló ṣe wá di tọlọ́pàá?
Ìgbà tí mo wà lọ́dọ̀ ọ̀gá mi Ìjọ̀fọ́ tí mo bá ṣiṣẹ́ oko kòkó, tí mo ti oko dé nírọ̀lẹ́ ọjọ́ kan, ó ní ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ Chibeze eléyìí nísìn.
Ok.
Ó mú fóònù wá bá mi níbi tí a ti ń jẹun, èmi àti Ìjọ̀fọ́ àti ọ̀rẹ́ mi tó ń jẹ́ Peter àti ìyàwó ọ̀gá mi. Ó ní kí n bá òun delete nǹkan lórí ẹ̀, ń pé òun àti ọ̀gá mi yẹn wọ́n lọ wedding. Torí ó ní bàbá kan tí ọmọ ẹ̀ ṣe wedding ládùúgbò wa tó fún wọn ní invitation. Ó ní táwọn bá dé ní Saturday, òun á gba fóònù yẹn padà. Bí mo ṣe bá delete gbogbo nǹkan tó wà lórí fóònù yẹn, ò sí password already. Wọ́n ti already flash fóònù yẹn. Mo dẹ̀ bá delete àwọn pictures àtàwọn app. Mo wá ní kí ọ̀rẹ́ mi Peter kó bá mi tan hotspot kí n lè login Facebook account tèmi náà, kí n check àwọn nǹkan tó lé. Mi ò ní Android phone mọ́, ó ti pẹ́ tí mo ti lo Android phone.
Ṣé Android náà bí iPhone?
Android phone ni fóònù yẹn, Oppo.
Ok.
Bí mo ṣe delete gbogbo nǹkan yẹn tán, mo wá ní kí Peter tan hotspot. Peter wá tan hotspot fún mi tí mo fi wọ Facebook. So hotspot Peter yẹn tí Peter connect mọ́ fóònù yẹn ni wọ́n wá track, tó wá mú Peter pé fóònù tó tan hotspot fún un dà. Ó wá ní àpò òun kọ́ lòun ní fóònù, pé èmi ni mo mú wá o. Wọ́n dẹ̀ mú èmi, mo ní èmi kọ́ ni mo ní fóònù, pé Mr. Chibeze ló fún mi kí n bá òun delete nǹkan tó dẹ̀ jẹ́ eléyìí. Wọ́n ṣe mú òun náà nìyẹn.
Ok. So ìwọ̀nba ipa tí wọ́n kó nù ẹ̀ nìyẹn, but wọ́n ní ẹ̀yin àtàwọn adigunjalè yẹn, àwọn ajínigbé yẹn jọ ń ṣiṣẹ́ ni.
Irọ́, mi ò mọ̀ wọ́n rí tẹ́lẹ̀. Peter ló jẹ́ kí n mọ Ìjọ̀fọ́. Ìjọ̀fọ́ nìkan ni mo mọ̀. Nǹkan tó jẹ́ kí n mọ eléyìí náà ni pé àdúgbò kan náà ni a jọ ń gbé, tóun náà ń ṣiṣẹ́ oko. Mi ì mọ àwọn tó kù.
O ò mọ̀ wọ́n mọ̀, o ò mọ̀ wọ́n rárá àbí o mọ̀ wọ́n mọ iṣẹ́ tó ń ṣe?
Mi ì mọ̀ wọ́n rárá, mi ì mọ̀ wọ́n rárá. Ọ̀gá mi yẹn àti Peter ló jẹ́ kí n mọ ọ̀gá mi yẹn náà tó ń fẹ́ ọkọ àǹtí ẹ̀. Òun ni mo dẹ̀ ń bá ṣiṣẹ́ oko. Mo dẹ̀ ti bá wọn ṣiṣẹ́ tó oṣù 5. Àwọn owó kéékèèké tí mo máa ń lọ iṣẹ́ ìrọ̀lẹ́ tí mo ṣe tó wà lákàntì Peter tó jẹ́ ọ̀rẹ́ mi, Mo dẹ̀ ti bá a jà pé èmi ò lẹ́mìí iṣẹ́ oko mọ́, pé kó fún mi ní. Mo dẹ̀ ti bá a jà pé mi ò lẹ́mìí iṣẹ́ oko mọ́, pé kó fún mi lówó mi tó wà lákàntì ẹ̀ kí n padà sí ìlú wa. Mo dẹ̀ bá ọ̀gá mi Ejiofor sọ̀rọ̀. Mo dẹ̀ bá ọ̀gá mi Ejiofor sọ̀rọ̀ pé kó fún mi ní owó iṣẹ́ tí mo ti ṣe, pé mo fẹ́ padà, pé mi ò lẹ́mìí iṣẹ́ oko mọ́. Ó ṣáà bẹ̀ mí pé kí n ní sùúrù kó di December kó wọ́n fún mi lówó mi. Òun ni mo ṣe wà pẹ̀lú wọn. Kò ṣe pé mi ò mọ àwọn, mi ò mọ àwọn adigunjalè. Nínú ipò tó, nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí náà ni ìyá mi fi gbọ́. Nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí náà ni ìyá mi náà fi gbọ́ tó fi kú ní oṣù tó kọjá. Àti oṣù tó kọjá yẹn náà mo ṣì wà níbí báyìí. Èèyàn kan ló wá sọ fún mi pé ìyá mi ti kú ní oṣù tó kọjá tẹ́mi ò dẹ̀ mọ̀.
Oṣù tó kọjá ni màmá ẹ kú.
Bẹ́ẹ̀ni.
Sọ báwo làwọn ọlọ́pàá ṣe mú wọn?
Ìgbà fóònù Peter connect hotspot mọ́ fóònù tó lè mú wá kí n bóun delete ẹ̀. Ìgbà tó wá mú Peter, tó wá ń na Peter pé fóònù kejì ẹ̀ dà, torí Oppo, Redmi ló wà lọ́wọ́ Peter. Wọ́n and Oppo ló ń wá. Ó wá ń na pé fóònù kejì ẹ̀ dà. Ó wá ní òun ò ní fóònù mi. Bó ṣe fi details ọjọ́ ta connect fóònù yẹn mọ́ra wọn wọ́n nìyẹn. Ó wá ní à ń pé òun kọ́ lòun ní pé èmi ni mo connect ẹ̀ o. Ìgbà tó wá mú èmi, mo ní èmi kọ́ ni mo ní pé Mr. Chibeze ló fún mi kí n bóun delete nǹkan. Pé bí mo ṣe dẹ̀ delete ẹ̀, mo dá padà fún un.
Ẹ̀kọ́ wo ló kọ́ láti inú ohun tó ṣẹlẹ̀ yìí?
Ẹ̀kọ́ tí mo kọ́ ni pé téèyàn bá mú fóònù wá bá ẹ pé kó bóun delete nǹkan lórí ẹ̀, má gbà. Àti pé fóònù tó mọ ibi tó ti wá, má dáwọ́ lé lórí.
So kí ló fẹ́ kí ìjọba ṣe fún ẹ báyìí?
Mo fẹ́ kí ìjọba kó ro ti ìyá mi tó gbabẹ̀ lọ, kó ṣàánú fún mi kí n lè lọ sin torí èmi làkọ́bí, wọn ò lè sin láì rí mi.
Wọn ò lè sí láì rí ẹ.
Bẹ́ẹ̀ni.
Sọ́nbọ̀ ni màmá ẹ wà báyìí?
Ó wà nílùú wa.
Ṣé wọ́n gbé sí mọ́ṣúárì ni?
Ó wà mọ́ṣúárì. Ẹni tó wá jíṣẹ́ fún mi ni ó wà mọ́ṣúárì. Pọ́ ti pe gbogbo nọ́mbà mi tí mo múlẹ̀ kí n tó travel pé wọn ò get mi.
Ṣùgbọ́n ṣé wọ́n ti mọ̀ pé o ti wà ní àkóló ọlọ́pàá báyìí?
Wọ́n ṣẹ̀ mọ̀ ní ẹnu ìjẹta yìí náà ni.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
24.
Ọmọ ọdún 24.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ fẹ́ kí ìjọba ṣe báyìí? Ń dà.
No, in-law ni wọn relate. Ifeanyi eléyìí ń fẹ́ ìyàwó, ó fẹ́ àbúrò Ifeanyi.
Ifeanyi yẹn kọ́ náà.
Wọn tí mú Ifeanyi táwọn sọ yẹn, Ifeanyi yẹn wọn mú Ifeanyi kejì mọ́.
Ṣé ẹ ti tú? Kí ló fẹ́ bá yín sọ̀rọ̀?
Ìgbà tó dẹ̀ mú lọ sínú oko yẹn, ó pẹ́ díẹ̀ mo padà.
Ṣé a ti sọ̀rọ̀ tẹ́lẹ̀? Àìsọ̀rọ̀ tẹ́lẹ̀.
Ó parọ́ ni nà. Wọn ṣé wọn ọlọ́pàá ní mi ò ṣe ti mo lè gbẹ́ ń lò lórí o.
The other man yẹn, ó sọ pé àwọn jọ wà níbẹ̀ níbi tí wọ́n ti pa the second person ìbílẹ̀ rẹ̀ sí ẹ̀ ń parọ́.
Don't lie, má sọ̀rọ̀.
Kí lorúkọ tiẹ̀?
Orúkọ mi Ejiofor One. Orúkọ mi ni Ejiofor One.
Ah, ó máa sọ̀rọ̀ sókè o.
Ejiofor One.
Ok. Ọmọ ibo ni ẹ́?
Ọmọ Igbo.
Ọmọ Igbo.
Ebonyi State.
Níbo lẹ́bọ̀nyí?
Amunda.
Ẹ́?
Amunda ní Ebonyi State.
Ok, ibo ló ń gbé?
Mo ń gbé ní Okowa Talaga Ẹ̀yìn Ọ̀ṣun, Ìjẹ̀bú-Òde.
Ní Ìjẹ̀bú-Igbó, ní ìpínlẹ̀ Ògùn. Ọmọ ọdún mélòó ni ẹ́?
Wọ́n bí mi ní 89, 89 39 ṣá.
89.
July 18.
Ok. So iṣẹ́ wo ló ń ṣe ní Ìjẹ̀bú-Igbó?
Iṣẹ́ kòkó.
Irú iṣẹ́?
Mo ń gbin kòkó ni.
Ok, onílẹ̀ ń bẹ̀?
Mo ní ilẹ̀ tí mo ń gbin kòkó.
Tó gbin kòkó sí? Ó ti tọ́dún wo tó ti ń ṣiṣẹ́ kòkó?
Láti 2010 mo ti ń ṣe.
Ok, so báwo ló ṣe dé tọlọ́pàá? Báwo ló ṣe di ara àwọn ajínigbé?
Ah, bí mo ṣe dé tọlọ́pàá ṣe, ó ṣẹlẹ̀ ní on March ní bọ̀bọ́ kan, ọmọ ìlú wa náà ni wọ́n ń pè ní Fine. So ó wá wá sí àbá wa pẹ̀lú fóònù kan pé òun fẹ́ ta fóònù yẹn. So mo wá ní pé èmi ò rà.
Ó wá lọ mú lọ bá Mr. Chibeze Akọ wá ra fóònù yẹn. So
Ta ni bọ̀bọ̀ kan yẹn, bọ̀bọ̀ tó wá yẹn?
Chibeze Akọ ètò sọ̀rọ̀ ń bẹ̀ nísìnyí.
Tóun ni ó mú máìkì dání yẹn?
So torí
Òun ló mú fóònù wá?
Ifeanyi ló mú fóònù wá. So ìgbà tó mú fóònù wá pé òun fẹ́ ta o, mo wá ní pé èmi ò rà. Ó wá lọ mú fún Chibeze Akọ yẹn pé kó rà á. So ìyẹn wá ra fóònù yẹn. So lẹ́yìn yẹn, ó wá mú fóònù yẹn fún Monday, ọmọ iṣẹ́ mi, pé kó delete pictures tó wà lórí fóònù yẹn kúrò.
Ok, ọmọọṣẹ́ ni Monday.
Ẹ pé òun ṣe rà. So ìgbà tí Monday wá delete ẹ̀ tó, ó wá mú fún, ó wá ní pé kí Èké Peter, àbúrò.
Ta ni Èké Peter?
Àbúrò ìyàwó mi.
Ok, àbúrò ìyàwó ẹ̀ ní Èké Peter.
Ẹ òun náà gbé pẹ̀lú mi. Òun kọ́ ló mú Monday wá sí ọ̀dọ̀ mi tí wọ́n á jọ gbé lọ́dọ̀ mi. So wá mú fún pé kó delete picture yẹn. Wà tó delete ẹ̀ tó, wá ní pé Èké Peter kó on hotspot àbí hotspot fún Ẹ̀hẹ́n, ó wá on ẹ̀, wọ́n á jọ lò ṣá.
Hotspot.
Mi ò mà torí mi ò lọ sí school. So ngbà tó wá di bíi June, 1st June, torí lẹ́yìn yẹn mo wá travel. Ngbà tí mo wá dé bíi June, mo dé bí òní, ó wá di àárọ̀ kejì, mo wá rí àwọn VGN. Ngbà tí wọ́n á dé ọ̀dọ̀ mi, wọ́n á ní pé Peter ńkọ́? Wọ́n á ní pé kò sí ilé. Wọ́n á ní pé ọba ní pé ó fẹ́ rí mi pẹ̀lú àwọn boys tó wà lọ́dọ̀ mi. Wọ́n á mú èmi àti Monday. Mo wá bẹ̀rẹ̀ pé níbo ni Peter wà? Wọ́n ní pé Peter wà ní Ìjẹ̀bú-Igbó, ó lọ tó nǹkan kan ṣe ní orí báǹkì ẹ̀. Wọ́n á ní pé ṣé mo mọ ibi tó wà? Mo ní pé so wọ́n á mú wa lọ sí Ìjẹ̀bú-Igbó. Gbàtà dé ọ̀dọ̀ VGN, wọ́n á pè nọ́mbà bọ̀bọ̀ tí Peter wà lọ́dọ̀ ẹ̀. So ìyẹn wá gbé kọ́, wọ́n á lọ bẹ̀, wọ́n á lọ mú Peter wá. Ǹgbà tí wọ́n á mú Peter wá, ǹgbà tí wọ́n wá bèèrè lọ́wọ́ ẹ̀ pé fóònù ẹ̀ dà, ó wá mú fóònù ẹ̀ fún. Wọ́n á ní pé fóònù ẹ̀ kejì dà, ó wá ní pé fóònù ẹ̀ ọ̀kan tóun lò nìyẹn o. So wọ́n á bẹ̀rẹ̀ láti máa nà án. Wọ́n á ní pé fóònù tóun lò nìyẹn. Ǹgbà tó yá, wọ́n á mú ibi tí wọ́n á jọ ṣe hotspot yẹn, wọ́n á mú fi hàn. Ó wá ní pé à tó bá sọ pé ìyẹn pé Monday Paul ló wá ní kóun ṣe hotspot fóun o pé. So wọ́n á bẹ̀rẹ̀ lọ́wọ́ Monday Paul. Monday Paul ní pé òótọ́ ni, pé ta ló ní fóònù yẹn? Ó wá ní pé Akọ ló mú fóònù, pé kóun delete picture tó wà lórí ẹ̀, tóun fi ní kí Peter, Èké Peter kó on hotspot fóun. So bí ó ṣe jẹ́ nìyẹn o, bí mo ṣe débẹ̀ nìyẹn.
Sọ ọmọọṣẹ́ ni gbogbo àwọn tí wọ́n bá wọn delete nǹkan ní orí fóònù tí àwọn adigunjalè tà?
Monday Peter, Monday Paul ló bá delete kìíní picture lórí fóònù. Èké Peter ó on hotspot fún Monday Paul. Èké Peter ọmọ àbúrò ìyàwó mi ni, but Monday Paul ọmọ iṣẹ́ mi ni, ọ̀dọ̀ mi wọ́n jọ ń gbé. So but èèyàn tó ra fóònù gangan.
Àjọṣe wo ni wọ́n ní pẹ̀lú àwọn Ifeanyi, àwọn tó ń ṣiṣẹ́ ajínigbé? Àjọṣe wo lẹ́jọ́ ní?
A ní àjọ kankan jù pé àwọn ọmọ ìlú wa ni.
Sọjọ́ máa ń ṣèpàdé ọmọ ìlú Ẹ̀bọ̀nyì ní Ìjẹ̀bú-Igbó?
Ó ti o, àwọn agbé ní town, àwa wà lóko, meeting tá à ń ṣe lóko wọn pẹ̀lú wa ṣe o.
Ṣùgbọ́n mọ̀ wọn, ó máa ń rí wọn ní àárín ìlú tẹ́lẹ̀?
Ẹ mo mọ̀ wọn, tí bá rí wọn a máa jọ kí a, torí a máa ríra nílé náà, tá bá ríra nílé a máa jọ kí ara wa. So but gbà tí bá ti rí wọn ní Ìjẹ̀bú-Igbó, tá bá jọ kí ara wa. But òun iṣẹ́ tí wọ́n á ní pé wọ́n á ṣe, wọ́n á ní pé fish pond, pé wọ́n á ń gbẹ́ fish pond ní wọ́n mọ̀ wọ́n á ṣe pé wọ́n á ṣe.
So ó mọ̀ wọ́n pé wọ́n ń ṣiṣẹ́ ajínigbé?
Mo mọ̀ pé wọ́n á ṣiṣẹ́
Ìgbà wo ló wá mọ̀ pé iṣẹ́ ajínigbé náà ń ṣe, wọ́n tún digunjalè?
Ìgbà tí mo dé bí báyìí, tí mo dé bí ní station ní bí báyìí ni tí wọ́n bẹ̀rẹ̀ láti máa bẹ̀rẹ̀ pé tí mo mọ̀ wọ́n pé ajínigbé ni wọ́n ṣe.
Ẹ̀kọ́ wo ló kọ́ nínú ìṣẹ̀lẹ̀ yìí?
Ẹ̀kọ́ tí mo kọ́ pọ̀ o. Ẹ̀kọ́ tí mo kọ́ pọ̀ kọ́
Kí ló fẹ́ kíjọba ṣe fún ẹ?
Mo fẹ́ kí wọ́n ṣàánú mi nítorí láti tú.
Wọ́n náà lọ bẹ̀ gbà mo lọ. Mo mú lọ síbẹ̀ fún wọn, mo lọ síbẹ̀. Ọ̀yá.
Everybody, come back, please. Please.
Kennedy, we are going like media.
Good afternoon, members of the press. I welcome you all to Ogun State Police Command Headquarters, Lagos. This afternoon, I'm going to give you a detailed account of cases of conspiracy, kidnapping, murder, attempted murder, and armed robbery that the command has been handling for close to a year now. You will recall that on 29th of July 2024, the command paraded two confessed kidnappers, Shukuma Bartholomew and Igwe Monday, who led operatives of the command to a forest in Ijebu-Igbo, where the remains of their victims were buried in a shallow grave. During the briefing, I did say that it was a seven-man gang and that the other five members of the gang are on the run. I am indeed excited to announce to you that they have all been arrested and have all made confessional statements. The sophistication and pattern of their modus operandi will be clearly highlighted for a better understanding of the sequences of their year-long reign of terror in Ijebu-Igbo axis of the state. On 28 July 2023, at about 0100 hours, at Ojowo area of Ijebu-Igbo, Ogun State, four armed men invaded the house of one Rahim Aziz and robbed him and his wife, one Rahim Afolashade, of their valuables. The armed men later went to another house belonging to one Oluwaseun Oworo Samuel and shot him with a gun through the window before they have access to his house and robbed him of his POS machine, recharge cards, and cash and other valuables. The armed robbers left the victim in his pool of blood. Oluwaseun Oworu Samuel was later taken to Babcock University Hospital for medical attention, but he died on 4th August 2023 at the hospital. His corpse was deposited at the morgue for autopsy. On 2nd October 2023, at about 01:30 hours at Egbe area, Oke Super, Ijebu-Igbo, Ogun State, the same gang stormed the house of Adegbenga Adeniran, male, and kidnapped his daughter, one Elizabeth Adeniran, aged 17 years, to an unknown destination. The kidnappers later collected the sum of 3,100,000 naira as ransom through the Moniepoint account belonging to late Oluwaseun Oworu Samuel that was shot earlier at his residence. The kidnappers refused to release the victim after the payment of the ransom. They eventually killed her and dropped her corpse into a well at Okeagbo, Ijebu-Igbo. Still on 11th November 2023, at about 22:10 hours, the same gang invaded the house of the traditional ruler of Aparaki Ijebu, one Professor Julius Niyi Benedict, male, and robbed him and his wife, one Abigail Olubunmi, of their phones and other valuables. They shot at the traditional ruler and kidnapped his wife to an unknown destination. They transferred the sum of 15,050 naira from the account of the kidnapped victim to the Moniepoint account of late Oluwaseun Oworu.
The kidnappers later tied down the victim and abandoned her inside the forest. The kidnapped victim eventually escaped unhurt and reunited with her family. Still on 23rd November 2023, at about 21:30 hours, behind Abusi Edumare Academy School, Ijebu-Igbo, Ogun State, the same gang kidnapped one Ogunyemi Femi at his residence and took him to an unknown destination. The kidnappers did video recording of the victim and forwarded it to his family, demanding for ransom. The kidnappers collected the sum of 3 million naira as ransom through same Moniepoint account belonging to late Oluwaseun Oworu Samuel. The kidnappers refused to release the victim after the payment of the ransom and eventually killed him, and his corpse was dropped into a shallow grave at Japara Forest, Ijebu, Ogun State. But the corpse has been recovered. Again, on 27th February 2024, at about 20:44 hours, one Kehinde Temitayo was about entering his house at Surulere, Ipojo Golden Estate, Ijebu-Ode, Ogun State, when four armed men of same gang intercepted him at the gate. The armed men escorted him to his room, robbed him and his wife, one Mojisola Adedayo, female, of their mobile phones and other valuables worth 1,069,000 naira. The armed men later abducted the complainant to an unknown destination and threw him into the well at Imope Forest in Ogun State. After doing a short video recording of him at gunpoint, compelling him to tell his family to pay a ransom of 10 million naira. The armed men forwarded the video recording to the victim's family to coerce them to pay the ransom. The victim crawled out of the well and escaped miraculously. On 1st March 2024, at about 20:14 hours, Mojisola Adedayo, female, received a notification from Facebook through her email that her password was just reset using a particular phone number on her black Android phone that was earlier stolen by the armed men that kidnapped the husband. Still on 12th March 2024, at about 22:45 hours, one Oladokun Matthew, male, and his wife, one Oladokun Bolanle, together with their five children, arrived at their residence at Akande Street, Awa Ijebu, Ogun State, and five armed men attacked them. The armed men robbed them of their valuables and kidnapped his wife, one Oladokun Bolanle, to an unknown destination. The kidnappers later collected ransom but refused to release the victim. In their usual pattern, the victim was killed and her corpse was dropped in shallow grave at Awa Ijebu. Her remains has, however, been recovered and released to the family. As it stands, the perpetrators have succeeded in killing two persons. One, late Elizabeth Adelaja Adeniran, aged 17 years, and late Oladokun Bolanle, female. Presently, we have eight suspects with us. With the addition of the two earlier arrested, altogether we have 10 suspects. And exhibits recovered include one blue Tecno Camon phone and three expended cartridges. Following a conclusive investigation, all suspects being paraded will be charged to court for prosecution. Thank you.
Press conference, sir. Over
Come again?
Away from this press briefing, sir. I want to ask, just want to confirm whether the command has arrested some suspects as regards court clashes within the state.
That's a continuous exercise. We are always on their trail. In the last few weeks, you will recall that one ugly incident happened, a cult-related killing happened, and four suspects were arrested. Investigation is still ongoing. The moment it is concluded, they will be charged to court accordingly.
Thank you, sir.
It's a continuous exercise.
Well done, sir. Most of the suspects paraded keep mentioning one Ifeanyi, that he is the ringleader and is different from this Ifeanyi paraded. So are there efforts to have him arrested?
I will appeal that subsequently, because it's important we make press conference to update you of all of the events and efforts we are putting in to unravel the author of particular crimes. But for particular reasons, we will not want to disclose, to have a discourse on such matter in the open. Just if you need the other information on that, you can see me in camera. I will update you accordingly on that. Thank you. In the absence of any other question, I think you are welcome.
Thank you very much, members of the press. I'm sure you've taken their names and their pictures. Ẹ kú iṣẹ́. You want me to speak Yoruba?
Ó ti tán already.
So, as you can see, these are the suspects. Crime committed in Ogun State.
Whose phone is this? Èwo ni ṣé ti owó ló dà Ok, bàbá Adéìfẹ́.
Ti bàbá Adéọ̀fẹ́. Bàbá Adéìfẹ́.
Okay, so tell us your name.
This guy.
Please, you don't want to. Okay,
Ẹ̀yin náà ẹ má dúró sí máa yà.
Ẹ ti yà yà yà.
Kó Yà.
Ẹ sì tún yà.
Ṣé bá ṣe ń fọ̀jẹ̀bú yẹn kò dáa?
Ẹ ti yà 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 yà.
Tó àlàyé nípa ohun tó ṣẹlẹ̀ bí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ṣe ṣàṣeyọrí mímú àwọn afurasí ọ̀daràn yìí, òun ni kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn CP Abiodun Mustapha Alamutu ti sọ tán nínú ọ̀rọ̀ tó bá àwọn oníròyìn sọ yìí.
Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní ìwádìí ṣì ń tẹ̀síwájú láti mú àwọn afurasí ọ̀daràn yòókù, àti pé àwọn tí wọ́n mú yìí, wọn yóò fojú wọn balẹ̀-ẹjọ́ láìpẹ́ kí wọ́n lè lọ́ọ́ fimú kàtà òfin. Iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV ló ń jábọ̀ ìròyìn.